Fathia Títílọlá, tí ọ̀pọ̀ èèyàn mọ̀ sí Títí Marshal, tí àwọn kan ń pè ní Alfatia, ìyàwó Wàsíù Ayinde Kwam 1 tẹ́lẹ̀tẹ́lẹ̀, ní ọ̀rọ̀ ẹ̀ ti káàkiri gbogbo ayélujára o. Kí ló ṣẹlẹ̀ gangan ni pé àwọn èèyàn rí ex-wife Wàsíù yìí pẹ̀lú olólùfẹ́ ẹ̀ tuntun tó ṣẹ̀ṣẹ̀ fẹ́, bó tiẹ̀ jẹ́ pé àwọn kan ní ó ti tó bí ọdún kan nísìnyí tó ti wà nínú ìgbéyàwó tuntun yìí o, èyí tó túmọ̀ sí pé ìyàwó Wàsíù yìí tẹ́lẹ̀ ti tẹ̀síwájú. Ọ̀pọ̀ ló ti ro oríṣiríṣi nípa márèèjì tuntun Fathia yìí, pàápàá pẹ̀lú bí ìfẹ́ òun àti Wàsíù ńgbà yẹn ṣe dàbí ìfẹ́ àmútọ̀run wá nígbà náà, tó sì máa ń dàbí ẹni pé kò tún sí èyí tó dàbí ìfẹ́ wọn mọ́, tó sì ń pera ẹ̀ ní Mrs Marshal gẹ́gẹ́ bá a ṣe gbọ́. Ṣùgbọ́n oníròyìn kan, Kẹ́mi Àṣefọ́n, ni wọ́n ló sọ pé ìyàwó Wàsíù tẹ́lẹ̀ yìí ló máa jẹ́ ìyàwó ẹlẹ́ẹ̀kẹrin fún ọkọ tuntun tó ṣẹ̀ṣẹ̀ fẹ́ yìí o, ìyẹn ọkọ tẹ́ ń rí nínú fọ́nrán tí wọ́n ní US based businessman ni. Ìròyìn jẹ́ kó yé wa pé lẹ́yìn ìgbà tí Fathia tó kọ̀ fún olórin kan ní ayẹyẹ, tó sọ fún olórin yẹn pé wá o, mi kì í ṣe aya Wàsíù mọ́ o, náà ló gbé fọ́nrán òun àti ọkọ ẹ̀ tuntun yìí jáde, tó ní àwọn fẹ́ kí àwọn ọmọ Nàìjíríà. Ẹ jẹ́ ká sáré wo fọ́nrán yìí kẹ́ ẹ rí ibi tíyàwó Wàsíù tó ti ń juwọ́, tó ti ń sọ fún olórin pé rárá o, rárá o, rárá o, mi kì í ṣe ìyàwó Wàsíù mọ́ o. Welcome to crossblogX TV. Remember to like, share and follow us. Inú fọ́nrán yìí láti ríbi tí ìyàwó Wàsíù tẹ́lẹ̀ ti ń sọ fún olórin pé rárá o, rárá o, pé ọpọ́n ti sún síwájú. Ìròyìn jẹ́ kó yé wa pé ex-wife Wàsíù yìí ti fẹ́ ẹnìkan tí wọ́n ń pè ní Túndé Báṣúà tẹ́lẹ̀ rí kó tó di pé ó lọ́ọ́ fẹ́ gbajúmọ̀ olórin fújì náà. Wọ́n ní Kwam 1 The Ultimate náà ló fẹ́ arábìnrin yìí nínú ayẹyẹ ráńpẹ́ kan ní mansion ẹ̀ tó wà níjẹ̀bú ní 2018 nígbà tí Wàsíù pé 61, ìyẹn ní 61st birthday ẹ̀. Ẹ̀rí pò lágbára. Mrs Marshal jẹ́ gbajúmọ̀ oníṣòwò, ẹ̀gẹ́ bí wọ́n ṣe máa ń pè ń gbà yẹn. Mrs Marshal ó jẹ́ gbajúmọ̀ oníṣòwò tó níbi tó ti ń ta aṣọ ní Sùúrùlérè lẹ́kọ̀ọ́, tó sì ní ọmọ mẹ́ta fún gbajúmọ̀ olórin fújì náà. Ìbáṣepọ̀ wọn nípọn sí nígbà tó bí ọmọ nọ́mbà 38 fún Kwam 1 ní US, tí ìbáṣepọ̀ náà sì wá pàpà forí ṣọpọ́n nígbà tó olórin fújì náà wọnú agbami ìfẹ́ pẹ̀lú Emmanuela Adérọ́pò, tí wọ́n sì fẹ́ra ní Palace Aláké of Ẹ̀gbá ní November 2021. Nínú fọ́nrán yẹn, ẹ ó rí ibi tí ọkọ Fathia tuntun yìí tó ti kọ̀ láti wojú kámẹ́rà, láti wojú fọ́nrán, tí ó dàbí ẹni pé kò fẹ́ kán rójú òun. Kí lẹ wá rò pé ó lè fà á tí ó ṣe ń gbójú sá? Ẹ̀yin èèyàn, báwo lọ̀rọ̀ yìí ṣe rí lọ́dọ̀ yín? Ẹ drop comment yín. Remember to like, share and follow us. Thanks for watching.